You are honored, you are lifted, you are blessed today and always. Elizabeth Lajide.
You are honored, you are lifted,
You are lifted, you are blessed,
you are blessed today and always.
every day MD Africana Foods International.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Every June 18 is your special day.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Mọ̀mí Ẹniọlá, Mọ̀mí Lọ́ládé, Ìyá Fọláwálé.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Africana ló sọ pé ọkọ mi ní ọba ọ̀run mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọn sọ́tà dáríjì tàlàbà ìbí rẹ̀. Ní Olúwa,
Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
láyé rẹ̀ Láti kékeré.
Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ má ṣe. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣé o. Ọba tó lànà mi o, ẹ ṣé. Ọba tó lè ní mi, ẹ ṣé o. Ọba tó lọ́lá mi, ẹ má ṣe. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú Ẹ ṣé o.
Ìṣọpẹ́. Ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀, Òye.
Ìjìnlẹ̀ nínú Ẹ ṣé o.
Elizabeth máa yin Olúwa, Tó mọ̀ ọ́, ó gbé ọ lọ síbi gíga.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Gíga gíga.
Ọlá mi á sọ̀rọ̀.
Ọlá rẹ̀ á sọ̀rọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣé
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o.
Olúwa máa dára sí mi o, ó dára sí ẹ.
Gbogbo ọ̀nà ló dára sí mi.
Lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ mi, Olúwa mo dúpẹ́.
Ní gbogbo ọ̀nà ló dára sí mi.
Ó dára, ó dára sí mi. Gbogbo ìdáwọ́lé mi ló yọrí sí rere. Mo dúpẹ́ o.
Ní gbogbo ọ̀nà ló dára sí mi.
Happy birthday to you, Ayalajide. Happy birthday to you. Aṣọ́pọ̀ ọdún láyé. We are saying
Happy birthday to you.
We wish you
many happy returns.
Ìyọ́lá olówó orí ẹ̀ kí ẹ.
Happy birthday to you.
Bàbá rẹ̀ wọ́n ní kí ẹ.
Many happy returns.
From the Tongas, Ubas, Ajide Junior, Mike and Sophia.
Happy birthday to Many happy returns.
Gbogbo ẹbí ní kí ẹ.
Happy birthday to you.
Èmi Glorious wọ́n kí ẹ.
Many happy returns.
Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wàá dàgbà, wàá dògbó. We wish you